Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I am happy that most of Obas in Yoruba land now, they are coming out to speak about the issue between Ooni of Ife àti Ọba Akeem Owóadé. That issue, mo ti sọ̀rọ̀ lé lórí several times, but there are some things tí mo believe pé tí Ọba Akeem Owóadé bá fẹ́ ronú jinlẹ̀ lé lórí, kò ń ṣe àwọn ìgbésẹ̀ tí Ọba Akeem Owóadé kọ́kọ́ gbé yìí ló jẹ́ kí Ọba Akeem Owóadé kọ́kọ́ gbé gẹ́gẹ́ bí ọba. Aláàfin Ọ̀yọ́, ọba Aláàfin Ọ̀yọ́ kò kì í ṣe ọba kékeré nílẹ̀ Yorùbá. Is one of the most powerful king in Yorùbá land, and Ọọ̀ni of Ife is also one of the most powerful position, because Ọọ̀ni of Ife ò kì í ṣe ọba, olórí aládé ni. Position rẹ̀ high ju ọba lọ, and that is why they use Imperial Majesty. Yes, wọ́n lo Imperial Majesty náà fún Aláàfin Ọ̀yọ́, but the position of Ọọ̀ni of Ife, a lè fi wé position Ọba Akeem Owóadé. Ẹ mọ̀, Ọba Akeem Owóadé ń wo àwọn nǹkan kan. The time tí ọ̀rọ̀ empire wà, tó jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ conquer gbogbo àwọn tó wà ní territory àti Ghana, Togo, this country, Sẹ̀mẹ̀, àtàwọn country kankan ní Aláàfin Ọ̀yọ́ conquer. Now, gbogbo time yẹn ti kọjá, and if tí Ọba Akeem Owóadé bá fẹ́ máa tó bá fẹ́ ṣe, tá bá ń sọ̀rọ̀, gbogbo interview tí late Aláàfin Ọ̀yọ́ ṣe, ìyẹn Ọba Adéyẹmí Lámìdí, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní Odùduwà bí bímọ méje, bí ọ̀kan bí bímọ méje. Wọ́n sọ̀rọ̀ nípa bọ́kàn bí ṣe bímọ, bÓdùduwà ṣe bí, tó fi dórí Aláàfin, tó fi dórí Ọ̀rànmíyàn. Now, Ọ̀rànmíyàn yìí sìn kò ń ṣe ọmọ Odùduwà gangan, ọmọ ọmọ ni. Now, ọmọ ọmọ náà máa ń tọ́ sí òun náà, máa ń wà ní òun náà lè wà ní position grandpa ẹ̀, fine. But the thing is this: tẹ bá ń sọ wípé torí pé Ọọ̀ni of Ifẹ̀, position yẹn, position grandpa Owóadé ni. Now, tí Akeem, Ọba Akeem Owóadé ò bá lè wá fi ọ̀wọ̀ wọ ibi tó ti ṣẹ̀ wá, ṣẹ́mọ̀ ipò ti ba orísun ẹ̀ jẹ́. Ẹ tiẹ̀ jẹ́ ká fi Ọọ̀ni of Ifẹ̀ lẹ̀. Ta ló wà ní position bàbá ẹ̀? Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ni, olórí aládé Ẹnìtàn Ògúnwùsì, torí mi ò fẹ́ máa qualify Ọọ̀ni gẹ́gẹ́ bí ọba. Olórí aládé ni, olórí aládé Ẹnìtàn Ògúnwùsì ni. Now, ọba lòun, ọba ní Akeem Owóadé, olórí aládé òun ní Ọọ̀ni of Ifẹ̀. Ìyàtọ̀ wà nínú àwọn méjèèjì, either you like it or not, either you like it or not. Kò sí, torí mo wọ program kan táwọn kan ń ṣe tán ní pé ìlú kan ló ládé jù, kíní kan ló ládé jù. Kò sí ìlú tó lè ládé jù tó ń ṣe Ilé Ifẹ̀ ló ti ṣẹ̀ wá. So Ọba Akeem Owóadé, èmi máa rọ̀ yín pé ẹ má jẹ́ kẹ́ ẹ má fi position bàbá yín ta yín, ẹ má fi position grandpa yín ta yín. Yes, Aláàfin conquer some territory láti expand the empire ẹ̀, táwọn èèyàn jẹ́ respect ẹ̀ all over the world, all over Africa at that time. But èèyàn máa ń fi ọ̀wọ̀ wọ ibi tó ti ṣẹ̀ wá ni, torí okùn kì í gùn títí kó má mọ ibi tó ti ṣẹ̀. Ibi tẹ́ ti ṣẹ̀ òun ní Ilé Ifẹ̀. Ta ló wá di position Ilé Ifẹ̀ yẹn mú? Òun ni olórí aládé Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Ẹ bá máa fi ókè sí, ṣé ló dàbí kí ọmọ kékeré jẹ president sìn, kẹ wá sọ wípé nítorí pé ó jẹ́ ọmọ kékeré, ẹ fẹ́ máa disrespect ẹ?
Èmi mọ̀ pé àwọn tí wọ́n wà pẹ̀lú yín, wọ́n poison mind ọba Akeem Owóadé. Even tí ìjà bá tiẹ̀ ṣẹlẹ̀ àbí tí nǹkan kan bá wà tí olórí aládé Ọọ̀ni of Ifẹ̀ Ẹnìtàn Ògúnwùsì bá tiẹ̀ ṣe, ẹ̀tọ́ yín ni kẹ́ mọ bẹ́ ṣe lè jọ jókòó, bẹ́ ṣe lè jọ sọ̀rọ̀ yẹn tí ò ní sí misunderstanding, tó jẹ́ pé kò ní hàn gbangba. Ìyẹn ni mo fi ń jókòó, ni mo fi ń wò pé nígbà tí wọ́n ṣe coronation yín, táwọn èèyàn complain pé wọ́n ò mí ti Ọọ̀ni of Ifẹ̀, mo jókòó, mo wò pé, ah, kí ló dé tó yẹ ṣe bẹ́ẹ̀? No, kò possible, bí a mistake ni. Ṣùgbọ́n táwọn kan jẹ́ wàá ń jẹyọ, tó ṣẹ̀ wàá ń jẹyọ, tó ṣẹ̀ wàá ń jẹyọ, mo ṣẹ̀ wàá rí pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe kínní lóòótọ́ láti fi ridicule Ọọ̀ni of Ifẹ̀. Àmọ́ kò ń ṣe pé ẹ ridicule Ọọ̀ni of Ifẹ̀, bí kò ń ṣe wípé ẹ ridicule ibi tẹ́ ti ṣẹ̀ wá. Ọba olórí aládé Ẹnìtàn Ògúnwùsì, ń bọ́ ṣe dé báyìí, bí wọ́n ṣe fi wọ́n jọba báyìí, peace ni wọ́n ń wá káàkiri ilẹ̀ Yorùbá. Wá ìtẹ́yìn náà ò ṣe wá peace, tó jẹ́ pé ìjà ni ọba Akeem Owóadé kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀, lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí, lẹ kọ́kọ́ dúró lé lórí. Ẹni bá fi ìjà bẹ̀rẹ̀ nǹkan, ẹ má yẹ kí n tàn yín, ìdùnnú ò lè wà nínú position yẹn, lórí position yẹn. Ìtorí ẹ̀ lèmi ṣe like Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé ọba dé Ẹnìtàn Ògúnwùsì, torí ńgbà tí wọ́n kọ́kọ́ jẹ oyè, peace làwọn ń wá kiri. Nígbà tí ọba Akeem Owóadé kọ́kọ́ jẹ oyè, ìjà lèmi rí pé wọ́n wá, torí pé ó ṣe jẹ́ wípé ẹgbẹ́ wọ́n gbádé lẹ́yìn lórí báyìí, ọ̀rọ̀ pé mo jù ẹ́ lọ, mi ò jù ẹ́ lọ ni lẹ́kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, nígbà tí wọ́n kọ́kọ́ jẹ oyè, mo lè sọ wípé 60 to 70% of Yorùbás ni wọ́n nígbàgbọ́ pé Ọọ̀ni of Ifẹ̀ ní olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Wọ́n wá fìyẹn ṣe, wọ́n ò jẹ́ fi nǹkan tí wọ́n bá lẹ̀ tó jẹ́ oníbu Síjúadé tóun gbìn sílẹ̀ pẹ̀lú ọba Adéyẹmí Lámídì, wọ́n fi yẹn ṣe. Wọ́n dìde, wọ́n lọ kí Aláàfin Ọ̀yọ́ ńlé. Tẹ́ bá jẹ́ wo fídíò yẹn, ẹ̀ ń rí statement tí Aláàfin Ọ̀yọ́ gan fún ara ẹ̀ sọ, torí Aláàfin Ọ̀yọ́, ọba Adéyẹmí Lámídì, ó gbà fún Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé Ẹnìtàn Ògúnwùsì pátápátá. Tẹ́yìn ò bá tiẹ̀ nígbà, ẹ wá peace now, ẹ wá peace. So to me, màá kàn rọ̀ yín, kò sí bó ṣe lè rí, peace, ìṣọ̀kan ni èèyàn fi ń tukọ̀ ìlú tìlú fi ń lọ tó ní sí wàhálà. Èmi máa bẹ̀ yín gẹ́gẹ́ bí ọba aládé tó tóbi jù, tó tóbi gan, torí ẹ tó Ọọ̀ni of Ifẹ̀, ẹ kọ́kọ́ lọ mọ̀ yẹn náà. Tí àwọn Ọ̀yọ́ àbí tí majority Ọ̀yọ́ bá ń sọ wípé ọba àwọn ni ọba ló borí gbogbo ọba ilẹ̀ Yorùbá nílùú Ọ̀yọ́ nìyẹn, kò ń ṣe gbogbo ilẹ̀ Yorùbá, torí ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá, 80% ilẹ̀ Yorùbá ló gbà pé Ọọ̀ni of Ifẹ̀ òun ló gbogbo lórí aládé, òun lọ́ba tó òun ní orí aládé tó ga jùlọ nílẹ̀ Yorùbá. Àní jù báyìí lọ lórí ètò. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.